Ẹ̀rù Ògún onírè bà mí. Sùúrù ni kò ṣe àgbòòṣà. Ká má ṣe rí ìjà Ògún ọkọ̀ ẹran. Ká má ṣe rí ìjà rẹ̀ àgbòòṣà. Lọ́jọ́ tẹ̀rù Ògún tí ń bà mí kò sẹ́ni. Lọ́jọ́ tó pa abẹ́rẹ́ tó fa abẹ́rẹ́ jóná. Tó palẹ̀lẹ̀ tó fẹ̀lẹ̀ ya gbẹrẹgẹdẹ bí aṣọ. Tó yà kìsà tẹ́rẹ́ tó fi dídì àdán. Tí láká ikọ̀ tí ó lásẹ̀ pẹ́pẹ́yẹ. Tọ́jọ́ Ògún ń ṣẹbọ lódò ọba. Tí láká iye ń fọmọ aráyé ṣẹbọ. Láká iye ń ṣẹbọ, ẹ̀jẹ̀ ń jù ú bàlà. Ariwo ń taràn yìí létí Ìbàdàn. Ní gẹ́rẹ́ a bá ń lọ sódò ọba. Ní kété a bá tayọ lálùpọ̀n. Lodò tí òmùnìyàn tán lè fi jàǹbá ṣeré lùwé ojú rin. Sátidé wọlé, Sátidé kọjá. Sátidé tí í ṣẹ̀ di Sunday bọ̀. Láàjìjì dùn lọ́gànjọ́ òru. Ẹni ó sunú ilé tí ń rọrùn nú ilé. Ẹni tí rìnrìn àjò tí ń forí lu pákó ọkọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Òjò ṣẹ̀ṣẹ̀ rọ̀ tán, wọ́n wọ reluwé ojú rin. Kí wọ́n tó dódò ọba láriwo bá sọ. Ọkọ̀ yẹ̀gẹ̀rẹ̀ ó dànù. Ọkọ̀ dẹ́ pòpòpò bí pòpòrò yangan. Níbi ògbé sára ìwá tí ògbé sèrò ẹ̀yìn. Ọmọ wa kú lọ bẹ̀rẹ̀ bí ogúnlùgbà. Èyí tó kò dùn mí bí ogunlọ́gọ̀ tó bòdò lọ. Bí wọn ò bá kí kò yí ń jọ́ sí. Wọn lójú oró ni òjẹ́sẹ̀ ẹyẹ ó tó mi. Wọn ní ìrù ọ̀kẹ́rẹ́ ni òjò mi ọba ó tòrò. Ṣùgbọ́n níjọ́ mò ń wí, òkú ọmọ ara ẹni òjẹ́sẹ̀ ẹyẹ ó tónú omi. Ẹ̀jẹ̀ ènìyàn ni òjò mi ọba ó tòrò. Gàǹbàrí tí ń bẹ lọ́kọ̀ wọn ò kéré. Ọmọléèwé sáríà tí ń bẹ lọ́kọ̀ lélẹ́gbẹ̀ẹ́jẹ. Gbogbo wọn ló kú, gbogbo wọn ló bómi lọ. Níjọ́ ìjàmbá rélùwé igi dání. Nǹkan ṣe níjù a ò tètè gbọ́ létílé. Nǹkan ṣe ń bí a ò gbé tètè róníṣẹ́ olúwo. Tá ò lè tètè rí kọ́ ọtí mi. Tá ò sì lè róníṣẹ́ aládòṣù lóṣogbo. Nǹkan ń bẹ ń bí ìjàmbá tó ṣe lọ́gànjọ́ òru. Àánú ṣe ní púpọ̀ farìnrìn àjò. Wọ́n tójú oorun dójú kú. Wọ́n sunrun jẹ̀ka títí fi dájú lé ọ̀run. Wọ́n relé wọn ò délé. Wọ́n roko wọn ò dé pẹ̀kun oko. Òmìnú ń kara lé, òmìnú ń kara oko. Ẹ̀rù jẹ̀jẹ̀ ń bẹ níwà nírònà. Ará Ẹdẹ ń retí. Bẹ́ẹ̀ lára Ìbàdàn ti mọ́kàn kúrò. Báwọn ènìyàn tí ń bẹ nú ọkọ̀ ti gúnlẹ̀ sóṣogbo. Àwọn tọ́lọ́run là ló jẹ́ agbọ́njọ́ kejì. Bójò tó rọ̀ lálẹ́ àná ti fi jàǹbá ṣọkọ̀ lọ́nà Ọlálùpọ̀n. Ńgbà òkìkí jàjà kan dáàrin ìlú. Ariwo ẹkún gbalẹ̀. Òkìkí àròyé gbẹnu ará àdúgbò. Ọjọ́ ọ̀sẹ̀ ń la bá máa pè ní Sunday aláriwo. Ẹni tí ń jẹun lọ́wọ́ oúnjẹ bọ̀. Ẹni tí ń wẹ̀ lọ́wọ́ ṣe bẹ́ẹ̀ sọ kàìnkàìn nù. Ẹlòmíì ò dúró bọ́ ṣòkòtò tó fi bọ́kọ̀ dẹ́yìn odi. Wọ́n débẹ̀ tán ẹ̀pà bóró mọ́. Òkú géńdé tó bí ìtì ọ̀gẹ̀dẹ̀. Ẹni òkú ti rìn sáfò omi. Ẹni ó bómi lọ ti bómi lọ. Ṣé mo wí pẹ̀pà ò bóró mọ́? Ẹkún lásán gbogbo wa ń sun. Ṣé bí iná bá kú, iná fẹ́ẹ́rú bojú? Bọ́gẹ̀dẹ̀ bá kú, àfọmọ́ ẹ̀ rọ́pò. Bẹ́rù bá kú, kí lèrú yóò rí mú bojú? Bọ́mọ ọ̀gẹ̀dẹ̀ bá kú, kí ni yóò fi rọ́pò nígbẹ̀yìn ọ̀rọ̀? Ìgbà tọ́mọ kéékèèké bá kú, ta ni ó ṣaládélé lẹ́yìn ẹni? Ní mú wa sunkún, ní mú wa pariwo. Bẹ́ẹ̀ ni Ọlọ́run là ti ń dúpẹ́. Bẹ́ẹ̀ lèèyàn tí ó rọ́mọ ẹ̀mọ́ ń rawọ́ rasẹ̀ sọ́lọ́run ọba. Pé bí wọ́n ti ń yọkú oníwá tí wọ́n ń yọkú èrò ẹ̀yìn, kí wọ́n ó ṣe sí lóko ọmọ tiẹ̀ náà yọ. Ṣé bọ́mọ ẹni bá kú, ó ṣe é wí? Bọ́mọ sòkùnrùn, ó ṣe é rò létè. Ṣùgbọ́n kí ni ká ti gbọ́? Bọ́mọ ènìyàn kú, wa ò rójú orí rẹ̀ fi wọ́n ni. Ọmọ kékeré, ẹ jẹ́ á túnra mú. Káràbọ̀ ò túnra mú, odò ń gbà rere lọ. Ẹ̀yin àgbà, ẹ túnra yín di lámùrè. Àràbà túnra mú, odò ń gbà rere. Ńgbà tọkọ̀ tí ń fò lókè ń já, téyí tí ń rìnú omi ń bómi lọ, téyí tí ń rìnlẹ̀ ń dànù. Ta ni ò mọ̀ párúládà lọ́dọ̀ ohun tá a fọwọ́ ara wa ṣe? Ṣé ìgbà tọ́mọ aráyé ń fẹsẹ̀ rìn ní gbogbo ayé ń kígbe pé ewu ń bẹ? Wọ́n léwu ń bẹ fẹ́ni tí ń fẹsẹ̀ rìnrìn àjò. Ewu iná, ewu omi, ewu kìnìún, ewu ẹkùn tí ń fò fẹ̀rẹ̀. Lọ́mọ aráyé bá gbìyànjú ló bá fọwọ́ ara rẹ̀ fa nǹkan. Ó fọwọ́ fa kú, ó fọwọ́ fa bí, ó fọwọ́ fa jàǹbá, ó fọwọ́ fa àjọ̀gbọ̀n, ó fa mọ̀júgẹ́ra rẹ̀ lẹ́mìí kúrú. Ló bá ro mọ́tò àti kẹ̀kẹ́, ó tún fìyànjú reluwé ojú irin, ó tún ròyìn tí ń rà lókè bí àdàbà nítorí ká lè yọ nínú ewu. Bí ìgbà ènìyàn tinú ìsasùn bọ́ sínú iná ọtí.
Bí ẹni já lórí ọ̀pẹ tó tàtàrí àtàrẹ bọ́ sí kànga lọ́mọ aráyé ṣe bọ́ sínú ewu. Ẹ̀ bá jẹ́ akúkú mọ́ rìn lẹ́sẹ̀ wa ká dẹ́kun àṣebí òkú ti rìn gbòòrò nínú pósí tí ń gbé wá kiri. Ògún dákun mọ́ ṣe wá, ọmọ ẹlòmíì ni kò ṣe mọ́ bá wa jàwọ́ olówó ẹ̀bọ ńlẹ̀. Kọlùkọlù lògùn kó dákun mọ́ kọlù wá, ẹni ó bá kọlù yóò fẹ́ bọ́jú ra. Lọ́jọ́ tó bá ń pẹ̀bù àtàrí ẹgbẹ́ wa ò ní rin bọ́nà bá burúkú wọ̀ wálẹ̀ wúrin koríko odò tí rú wìnì wìnì.